Èyí nìdí tí mo ṣe fòfin de ìrìn àjò sílùú òyìnbó fáwọn lọ́gàá-lọ́gàá òṣìṣẹ́ ọba ìpínlẹ̀ mi, Gómìnà Adeleke ló sọ̀rọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nitọ́ Adémọlá Adeleke ti pàṣẹ pé títí tí ọdún 2023 tá a wà yìí yóò fi parí, kò sí ọ̀gá àgbà lẹ́nu iṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà tó gbọ́dọ̀ rin ìrìn àjò lọ sókè òkun. Ó ní eléyìí jẹ́ láti dín owó tíjọba ń ná kù kíjọba sì lè gbájúmọ́ àwọn iṣẹ́ àkànṣe nítorí ìrètí àwọn aráàlú pọ̀ látọ̀dọ̀ ìjọba. Lásìkò ìpàdé àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tó wáyé nílùú Òṣogbo lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ni gómìnà ṣàlàyé pé gbogbo àwọn lọ́gàálọ́gàá náà ni wọ́n ní iṣẹ́ pàtàkì láti ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ aláṣẹ lórí àgbékalẹ̀ ètò ìṣúná ọdún tó ń bọ̀. Adeleke sọ síwájú pé ṣe ni kí àwọn lọ́gàálọ́gàá náà máa darapọ̀ mọ́ ìpàdé òkè òkun tí wọ́n bá ní nípasẹ̀ ìkànnì ayélujára. Ó ní tí irú ìpàdé bẹ́ẹ̀ bá wá jẹ́ pàjáwìrì tó sì pọn dandan fún irú ọ̀gá kan láti lọ, wọ́n ní láti gba àṣẹ látọ̀dọ̀ gómìnà fúnra rẹ̀. Bákan náà ni gómìnà tún sọ fún olórí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun níbi ìpàdé náà láti ṣe àkọsílẹ̀ ojúṣe àwọn kọmíṣánná àti àwọn olùdámọ̀ràn pàtàkì fún gómìnà. Adeleke pàṣẹ pé láti àsìkò yìí lọ, àwọn olùdámọ̀ràn pàtàkì gbọ́dọ̀ kọ́kọ́ máa fún àwọn akọ̀wé àgbà ní lẹ́tà tí wọ́n bá fẹ́ fi ránṣẹ́ sí kọmíṣánná iléeṣẹ́ tí wọ́n wà. Ó ní eléyìí ó dènà ìwà èmi jù ọ́ ìwọ ò jù mí láàrin àwọn kọmíṣánná àtàwọn olùdámọ̀ràn pàtàkì gẹ́gẹ́ bó ṣe wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.